Hello, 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 ẹ̀yin èèyàn mi. Ó mà lágbára o. Ṣé wọ́n sọ fún wa wípé àwọn Láfògidi wọn ò lè ṣe kán má kọjá ààyè o. Wọ́n wá bá kábíyèsí tí wọ́n tún padà wá ní o. Yàtọ̀ sí ìtàn ṣe lánàá, ní túdè níná tó wà. Wọ́n bá ní kábíyèsí o. Àwọn sọ fún wọn fún Naomi ní ultimate pé 24 hours ni kó fi kúrò ní ààfin. Pé kábíyèsí ò gbọ́, pé kábíyèsí ò gbà, pé position tí ọmọ wọn yẹ kó wà, òun ni Naomi wà. Pé wọ́n sọ wípé kó kúrò láà, kí kó lé Naomi kúrò láàfin. Ó lóun ní lé Naomi kúrò láàfin. Now, lónìí ni kò ní dọ̀la pé ìtorí ẹ̀ làwọn ṣe wá bíbà. Kì í máa ṣe kékeré pé wọ́n fẹ́ lé Naomi kúrò láàfin. Naomi ń gbọ́ wòtòwòtò yẹn ní ìta nínú ilé. Kábíyèsí lọ bá wọn ta. Wọ́n ní ìta náà dúró sí pé wọ́n ti kábíyèsí kẹ̀ ó fi tẹ̀ jẹ́ kí wọ́n wọlé this time around. Wọ́n ní bí Naomi ṣe bọ́ síta ni tó bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe. Kábíyèsí ní kó má worry, pé kì í ṣe ọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ obìnrin, pọ́rọ̀ òun ò lè sí. Kábíyèsí ní ẹ má sọ bẹ́ẹ̀ ká, Naomi, Queen Naomi ní kí ẹ má sọ bẹ́ẹ̀ kábíyèsí. Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ṣé títorí tòun? Ẹ kò sí problem. Pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé òun fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o. Ẹ̀yin Láfògidi. Pé kò sí nǹkan tí ẹ lérò pé ẹ lè ṣe ju wípé ẹ kọ́kọ́ ọmọ yín tí ò lẹ́kọ̀ọ́ yẹn, ọmọ yín tí ò lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé òun gangan gan ló ń fún òun ní headache. Ẹ wá ń sọ wípé òun ló yẹ kó wà láàfin. Ṣé ẹ mọ̀ pé òun ló lé òun kúrò láàfin? Ìgbà tó òun wà láàfin, òun bá jà àbí òun bá ṣe kíní, ó fi ọgbọ́n àrékérekè ó fi lé òun kúrò láàfin. Ìyá ọmọ yín yẹn tí ò lẹ́kọ̀ọ́ yẹn, ó bá òun láàfin, ẹ ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó bá òun láàfin àbí òun lòun bá láàfin tó fi wá lé mọ́ gbogbo yín báyìí tẹ ní ipò tí ọmọ yín yẹ kó wà. Òun rí Ashley kóun tó fẹ́ kábíyèsí ni, àbí òun rí ọmọ yín kóun tó gbà fún kábíyèsí ni, àbí òun mọ̀ rí òun rí rí ni. Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá níṣẹ́ kẹ́ padà pé kì í ṣe òun o. Òun yìí kọ́ ni ẹ bá ní ẹjọ́ o. Ẹ lọ bọ́ ọmọ yẹn lọ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ ọmọ yín. Bọ́ ọmọ yín ò ṣe lẹ́kọ̀ọ́, ẹ má rò pé bóyá ni gbogbo èèyàn ṣe lẹ́kọ̀ọ́. Òun respect àgbàlagbà gidi gan. Bẹ́ẹ̀ tó wá pé títorí tòun lẹ ṣe wá sáàfin, lẹ ṣe ń sọ gbogbo eléyìí pé ẹ ti ṣì. Ẹ dẹ̀ jẹ́ wọ́n á sọ fún pé ṣe rí pé ibi tán ní kí gbégbé má gbé, òun ibẹ̀ ni gbégbé máa gbé o. Pé because òun bóun ṣe wà yìí, ọmọ yín ni kẹ́ lọ bá kẹ́ fà létí. Ilé ọkọ òun lòún wà. Ẹ sọ fún ọmọ yín pé kó padà sí ilé ọkọ ẹ̀. Ṣé bí ilé ọkọ kan ló wà kó tó wá sí, kó tó wá bá òun bíbà? Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fún yín respect. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ kẹ́ fi òun sí, kẹ́ fi òun lọ́rùn lẹ̀. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ speaking in tongue ni. Wọ́n ní kí ni Naomi ṣe bẹ̀rẹ̀ gbogbo, ṣé ọmọ pé kò lè ṣe? Ah, tó bá ti fẹ́ rebuke àbí tó fẹ́ ṣe, ó kàn máa speak in tongue. Holy Ghost fire ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Wọ́n ní ṣe ni elder àwọn Láfògidi. Wọ́n ní bó ṣe súnmọ́ Naomi nìyẹn tó fún ní fọ́tí. Ẹ̀yin náà ṣe hà, wọ́n ló fún ní fọ́tí. Ẹ́, wọ́n ní bí Naomi ṣe wá fọwọ́ sí ibi etí yẹn pé hà ló sorí kodò. Wọ́n níbi tá tí ń sọ yìí pé kábíyèsí wá ní, ẹ́, ẹ̀yin ṣe báyìí, ẹ̀yin ṣe báyìí. Wọ́n ní àwọn ò mọrú ẹ̀mí tó bà lé kábíyèsí o. Kábíyèsí ní ẹ ti kọjá ààyè yín, ẹ kọjá ààyè yín. Wọ́n ní àwọn elders tó, wọ́n ní bá ṣe ń sọ àwọn elders inú ààfin ti jáde. Wọ́n ní ṣe làwọn elder inú ààfin wọ́n sọ pé kábíyèsí, ẹni sùn. Wọ́n ní kábíyèsí pé ó wà short of words. Kábíyèsí ò lè sọ nǹkan kan. Wọ́n ní kábíyèsí ní kán disappear kúrò láàfin òun. Ó ní kán wá get out kúrò láàfin òun. Pé òun ò dẹ̀ fẹ́ ní, òun ò dẹ̀ fẹ́ rẹ́sẹ̀ yín mọ́ láàfin yìí. Pé tó bá pé ìtẹ́ fẹ́ ṣe nìyẹn, pé a ti fẹ́ bẹ̀rẹ̀ o, a ti tẹsẹ̀ kan bọ̀ o, a ti tẹsẹ̀ méjèèjì bọ́ ṣòkòtò kan náà o. Dédé àfọ̀, ẹ padà dà, kẹ́ kúrò láàfin. Ah! Wọ́n ní ṣe ni ìkan nínú àwọn elders ní ààfin ní, ah, kábíyèsí, abomination mà lọkùnrin yìí ṣe ní àwọn Aláfògidi ṣe yìí.
Ìyàwó queen, queen ni ọba nílé Ifẹ̀ ni ẹlòmíì wá láti ìta tó wá fún ní ìfọ̀tí. Kábíyèsí, ṣẹ́yìn tí ẹ tí gbá ìyàwó yín létí? Níbi kọ́kùnrin ẹlòmíì tó wá láti ìta tó léhùn láfògìdì tó fọ́ etí ìyàwó yín. À, pé abomination, pé wọ́n ń ṣe pé èèwọ̀ ni o. Èèwọ̀ ni láàfin. Wọ́n ní kábíyèsí ò sọ nǹkan kan. Wọ́n ní kábíyèsí kan wò, kò sọ nǹkan kan. Wọ́n nígbà tí àwọn elders láàfin ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n láwọn people yẹn wá yíjú pa wọ́n padà, wọ́n kúrò. Ah, wọ́n ní iṣẹ́ ìfúnni àbẹ́dì. Ṣé àwọn people yìí, ṣé ó ní nǹkan tó ń mú wá bá kábíyèsí ṣe sọ̀rọ̀? Àbó ní nǹkan, àbó mọ̀ pé àbó ní nǹkan tó fi fọ́ ọmọ yìí létí? Àyíbá lọ, wọ́n ní ṣe ni kábíyèsí dẹ̀ wá. Ah, wọ́n ní kábíyèsí wá ní kí ni kóun ṣe? Kí ni kóun ṣe? Wọ́n ní kí kábíyèsí lọ take action. Kábíyèsí, kí ló dé tí ò take action? Wọ́n ní bí kábíyèsí ṣe wá lọ pe àwọn DSS. Nígbà tí wọ́n ti lọ, kì í ṣàfihàn. Tó yẹ kó tí kábíyèsí ti pe àwọn DSS láàfin yẹn. Ó yẹ kó ti pè wọ́n kí kọ́ máa ti lọ, kán lock gate mọ́ wọn. Bí wọ́n ṣe lọ ní kábíyèsí fún wọn láyè wọn ò lọ. But tá bá wò náà, Bíbélì sọ fún wa, ó ní ká lọ́ra láti, àbí ká yára láti gbọ́rọ̀, ká dẹ̀ lọ́ra láti fèsì. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni pé, therefore, pé kábíyèsí wá lọ gbé àwọn DSS. Ó ní kí wọ́n lọ sọ́dọ̀ àwọn Láfogídí, elder wọn, olórí wọn, pé kó gbé, kán gbé. Pé táwọn DSS bá dé bẹ̀, tó bá sọ pé àwọn ò tẹ̀lé, pé kán bundle ẹ̀. Wọ́n ní action kábíyèsí wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kábíyèsí wá ṣẹ̀ṣẹ̀ wá realize. Wọ́n ní bọ́ kábíyèsí ní kán bundle ẹ̀. Ó ní kán gbé, kán gbé lódindi, kán gbé kúrò, kán gbé lọ sáàfin wọn. Kán gbé lọ sí station wọn. Pé tí wọ́n bá ti dé bẹ̀. Pé bẹ́ẹ̀ tó ń kọ́kọ́ fi wọ́n lẹ̀ torí òun ò tí ì ráyè tiẹ̀. Ó kọ́ fi í lẹ̀ ńbẹ̀, kán tì mọ́lé. Bó bá máa lo ọjọ́ méjì mẹ́ta. Pé tó bá máa rust síbẹ̀ kó rust. Wọ́n ní àwọn Láfogídí o. Wọ́n náà ní kán fẹ́ kó rust, kó rust síbẹ̀. Ó ṣe kíní. Àwọn yẹn, àwọn elders ààfin, pé tí ọ̀gá àwọn Láfogídí pé tó bá elder wọn àbí olórí wọn, pé tó bá, pé kán kúkú tì mọ́lé. Pé nǹkan tó ṣe yìí pé nǹkan èèwọ̀ ni o, nǹkan abomination ni o. Nítorí náà pé wọn ò ní gbà lẹ́yọ̀. Wọ́n ní kábíyèsí wá ní kán fi í lẹ̀ ńbẹ̀. Òun náà fi lọ arrest ẹ o. Leader tí kábíyèsí tó bá jẹ́ àwọn àgbà tó wà láàfin, àwọn elder kọ̀ọ̀kan tó nice, tó ṣe, tó jẹ́ pé orí wọn pé tó ń ṣe alájẹbánu bíi tàwọn kan, àwọn tó ń tẹ̀lé Ashley. Àwọn bàbá àgbà àyà, àwọn àdàgbà má dànù. Kí irú Ashley yẹn kó máa control àwọn yẹn because nǹkan tó fẹ́ jẹ ò jẹ́ kán gbọ́n. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní bí àwọn elder tó tọ́, wọ́n ní bó ṣe lọ súnmọ́ olórí Naomi, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ẹ́ o. Wọ́n náà ń bẹ Naomi pé, ah, pé bàbá, pé àwọn tó ń ṣe kíní yìí pé agbélégbọ́, pé wọ́n máa san ẹ̀san yẹn, pé ẹ̀san burúkú nípa abomination, abomination, pé bẹ́ẹ̀ tí leader tí wọn, kán ya fílẹ̀, kán tilẹ̀kùn mọ́ níbẹ̀ kó máa jẹ ìyà ẹ̀. Pé láyé wọn, pé irú ẹ̀ tó bá tún gbọ́ nǹkan tó ń jẹ́ Naomi àbí ìyàwó kábíyèsí àbí olórí kábíyèsí láàfin, Queen Naomi, pé wọ́n máa sá lebelebe. Wọ́n ní kán fi bàbá yẹn, kán fi jófin yẹn àgbà àwọn Láfogídí. Ẹ rí pé dùndún wọn ti ń lata. Eléyìí máa kọ́ wọn lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ló bá tán, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n náà ti mú wọn ṣá. And again, pé Naomi o, pé wọ́n ṣàbẹ̀ pé kó má worry, kó má ṣe. Kì í máa ṣe kékeré, nǹkan tó ń fojú Naomi rí kì í ṣe kékeré. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Kristi Jesu ọba ìyanu, lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo wọn náà máa lọ fún Naomi. Wọ́n ní Naomi tí ń bínú pé àwọn fẹ́ lọ fẹ́. Àwọn kan ní níbo pé kó dúró. Àwọn kan ní ẹni ìjà ò bá ló ń pe rẹ̀ lákọ. Àbí báwo náà ṣe ń pè é. Lóòótọ́ ẹni ìjà ò bá ló ń pe rẹ̀ lákọ bẹ́tẹ̀. Bí Naomi ṣe wà, ó dà pé ìbẹ̀rẹ̀ solution léleyìí o. Tó bá ti fi àwọn Láfogídí yẹn, wọ́n ti fi wọ́n jófin. Ṣé next time ṣé wọ́n tún lè wá sí ààfin? Ó yẹ kí kábíyèsí, wọ́n ní kábíyèsí sọ wípé tóun bá fẹ́ fìyà jẹ wọ́n, pé bàbá yẹn pé tóun bá ní kóun fìyà jẹ wọ́n àbí kán sọ sẹ́wọ̀n kó ṣe kíni, ó lóun ò fẹ́ pé kóun máa, kán fi àsìkò tóun kán fi pìtàn tí ò da. Wọ́n máa sọ pé lásìkò tí ẹni ìtàn pé ó rán àwọn kan lọ sẹ́wọ̀n, ó rán àwọn kan ṣe, pé orúkọ rere lòún fẹ́ claim tí tóun máa fi ṣe, tóun máa fi wà lórí ìtẹ́ bàbá òun tó dẹ̀ máa fi Tó máa fi win, tó máa fi yege. Ẹ rí pé nǹkan tó ń ṣe yẹn pé ó lágbára. Nǹkan tó ń ṣe, wọ́n ní ẹni tó ṣe nǹkan tó ojú ò rí rí. Ẹ̀tọ́ ẹnìkan ṣe tẹ́, nǹkan tẹ́nìkan ṣe, nǹkan tí ẹnìkan ò ṣe rí, ojú á rí nǹkan tẹ́nìkan ò rí rí. Bẹ́ẹ̀ ni. So, mo sọ pé kí n sáré wá sọ fún àwọn èèyàn wa pé kẹ́ bá mi wò, kẹ́ bá mi share, kẹ́ bá mi like, pé kẹ́ bá mi fi tókù sínú comment section torí nǹkan tó ń kì í ṣe. A gbọ́ láti íńtánẹ́ẹ̀tì ni. Torí tí ò bá ṣẹlẹ̀, tí a bá gbọ́ ní íńtánẹ́ẹ̀tì, a ní lè ní right láti mú wá síwájú yín. Kẹ́ máa wo nǹkan tí Ashley, wọ́n ní ẹ̀hẹn, wọ́n ní kábíyèsí wá sọ wípé Ashley, pé after action yẹn pé wọ́n ní Ashley pé wọ́n fẹ́ rí ní ààfin. Àwọn kan sọ pé kí ni kábíyèsí náà dà. Nígbà bá ya tó bá tún dọ̀lẹ́ tún gbọ́ pé Ashley tún ti wà láàfin. But wọ́n ní lénìí pé wọ́n ti ní kí Ashley kúrò láàfin. Wọ́n ní ti ní kí Ashley kúrò láàfin. Àwọn kan ní Ashley tó jẹ́ pé tó bá tún yá, kábíyèsí á ló ti bẹ̀ òun kó máa lọ. Èèyàn gbá ìyàwó yín létí. Ìjọ́ wo ni gbogbo kíní ìfẹ́ tán? Ìjọ́ wo ni gbogbo wàhálà ìfẹ́ tán kúrò láàfin? Naomi fẹ́ wálé, Naomi fẹ́ wálé, Naomi ti wálé o, kábíyèsí. Kí ló yẹ kí ẹ ṣe? A ti sọ fún yín o, kábíyèsí, kọ́kọ́ gbọ́dọ̀ ṣọmọ yẹn. Kò tí ẹ ní sí nǹkan tó máa, àwọn agbára ẹ̀mí mọ́, agbára Kristi Jesu Ọlọ́run tó wà lórí ìtẹ́ kò ní jẹ́ kí nǹkan kan ṣe Naomi àti àwọn ọmọ ẹ̀, àti ìbẹ́ta àti gbogbo àwọn ọmọ Naomi tó gbé èso Naomi, nǹkan kò ní ṣe wọ́n o. Bẹ́ẹ̀ ni, lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Ó mú ní kí n sọ fún èèyàn wa, kẹ́ bá share, kẹ́ bá like, kẹ́ bá subscribe. Ẹ ṣé gan. Kẹ́ fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Bye.